Ìròyìn lè ká fi ṣe àkọ́kọ́ lónìí lè ló wá láti ọ̀dọ̀ Ìyálájé of the Source, ìyẹn ọmọọbabìnrin Tóyìn Kọ́ládé. Wọ́n ní ìbàjẹ́ ènìyàn kò lè dáṣẹ́ Ọlọ́run dúró láyé àwọn.
Ìyálájé ti wúre fún wa o, Àríkẹ́ Adé.
Ẹni Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ni èmi, ọmọọbabìnrin Tóyìn Kọ́ládé, aláṣẹ Fisolac Resources Limited. Ìbàjẹ́ kankan ò lè dá iṣẹ́ Olúwa dúró láyé mi. Ọmọọbabìnrin Tóyìn Kọ́ládé, tí ó tún jẹ́ Ìyálájé Oòduà nílẹ̀ yìí, ni ó fèsì lòdì sí awuyewuye tí àwọn kan ń gbé káàkiri nípa wọn láti fi ta epo sí àlà wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, mo ti ń fàwọn èbó jẹun tipẹ́, kò fìgbà kan fọ́ lọ́wọ́ mi rí, pàápàá jùlọ lórí okòwò mi. Mi ò ní kí ẹnikẹ́ni tí ó ní kó má ní mọ́, mi ò sì ní kẹ́ni tí ò ní kó pebi sùn. Ọmọọbabìnrin Tóyìn Kọ́ládé fi kún ọ̀rọ̀ wọn wípé gbogbo ẹni tí ó bá ní ìbẹ̀rù Ọlọ́run láyé yìí kò gbọ́dọ̀ máa ṣẹ̀dá ìròyìn òfegè láti ta epo sí aṣọ àlà ọmọnìkejì nítorí àtúbọ̀tán. Èmi ò ní bà ẹnikẹ́ni jẹ́ láyé mi. Bí Ọlọ́run ti ń bẹ, ìgbàgbọ́ mi ni wípé nígbà tí àṣebàjẹ́ bá dẹ́kun àti máa bàyàn jẹ́, Bíbélì ló sọ wípé a ó ba irú ẹni bẹ́ẹ̀ jẹ́ kanlẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. N kò mú nǹkan oní nǹkan mọ́ tèmi rí, Ọlọ́run kò sì ní jẹ́ kí n rí àdánwò tí yóò mú mi mú nǹkan ẹlòmíràn mọ́ tèmi.
Gbogbo àgbáyé pátápátá, Ìyálájé ẹyọ kan ló wà. Ìyálájé ẹyọ kan yìí, òun náà ni Ìyálájé Tóyìn Kọ́ládé ti jẹ yìí.
Ajé olókun, tètè dé o, ajé ọlọ́ṣà o, ajé wọlé mi ò tètè dé.
Mìdáyé ajé, mìdáyé ajé, mìdáyé ajé, orí ọ̀pẹ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Tètè dé o, ajé ọlọ́ṣà o, ajé wọlé mi ò tètè dé.
Dr. Tóyìn Kọ́ládé, Ìyálájé Odùduwà.
Ajé olókun, tètè dé o, ajé ọlọ́ṣà o.
A fẹ́ kí ajé kó bá wa gbé nílẹ̀ Yorùbá.
Ajé.
Tètè dé, ajé olókun.
Ajé.
Tètè dé o, ajé ọlọ́ṣà o.
Ajé o.
Gbogbo ilẹ̀ Oòduà, a dúpẹ́ wípé ọlá àti ọrọ̀ láàyè ọ̀tun ó ti ń dé báyìí o.
Ajé kó yà wálé mi, ajé bá mi délé, ajé kì í ní ọ lọ́wọ́, kí n rí ọmú ṣe rere.
Ajé, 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 ajé máa jẹ́ tiyín lágbára Ọlọ́run.
Ajé bá mi dúró.
Ajé wọlé mi ò tètè dé.
Mo bá Ìyálájé yọ̀ lọ́jọ́ ìní o.
Ajé tí sàgbàdéwé, ajé tí sọmọ di bàbá.
Ajé wọlé.
Ajé tí sẹ̀gbọ́n dàbúrò.
Lágbára Ọlọ́run, nígbà tó joyè yìí, wọ́n mọ̀ sí búburú o.
Tètè dé o, ajé ọlọ́ṣà o.
Ajé mọ́nà mi.
Ìyálájé Oòduà gbogbo ilẹ̀ Yorùbá káàkiri gbogbo àgbáyé.
Tètè dé, ajé
Òfún náà nà babaláwo, ajé ló dífá fún ajé.
Tètè dé o, ajé ọlọ́ṣà o.
Mo gbàdúrà wípé oyè amọ́rí ewé oyè arọ.
Ìyálájé ti wúre fún wa o, Àríkẹ́ Adé. Ìyálájé ti wúre fún wa, Àríkẹ́ Adé. Ó ti wúre fún wa o, Àríkẹ́ Adé. Àríkẹ́ ti wúre fún wa, Àríkẹ́ Adé. Ìyálájé ti wúre fún wa o, Àríkẹ́ Adé. Ó ti wúre fún wa, Àríkẹ́ Adé. Ìgbà yìí á tù wá lára. Àríkẹ́ Adé. Àsìkò yìí á tù wá lára. Àríkẹ́ Adé. Ìgbà yìí á tù wá lára. Àríkẹ́ Adé. Àsìkò yìí á tù wá lára. Àríkẹ́ Adé. Ìgbà yìí á tù wá lára. Àríkẹ́ Adé. Àsìkò yìí á tù wá lára. Àríkẹ́ Adé. Ìyálájé, àsìkò yìí á tù wá lára.
Àríkẹ́ Adé.
Lọ́tọ̀ Ìkọ́ládé. Àríkẹ́ Adé mi.
Lọ́tọ̀ Ìkọ́ládé.
Olúwa yóò fìdí
Ọ̀gá wa o.
Ọba bàbá tó dé òkú sí mo kí ẹ máa mi.
Ọlọ́run má ṣe bàgbà jẹ́. Ọlọ́run má ṣe bàgbà jẹ́. Èyí la jáwé oyè.
I present to you, I present to you, ladies and gentlemen, I present to you the one and only, the one and only, ladies and gentlemen, it is K1 the Ultimate.
Gbogbo ládé ládé tó ń bẹ níkàlẹ̀. Èmi la jáwé oyè. Ẹsẹ̀ mọ̀ dúpẹ́, small doctor, ọmọ mi àgbà rere, lẹ́yìn bá ti mọ ọwọ́ rẹ̀ ọ̀nà bàbá ìlú. Alẹ́ ìlú à, ọ̀jọ̀ jẹ́ onífẹ̀ẹ́ rẹ̀, adábí owó rẹ̀ mọ́. Ọlọ́run máa ń bẹ̀rù àìjẹ́ o. Ọlọ́run má ṣe bá gbà jẹ́. Ọ̀jájá Ọlọ́run ọba má ṣe bá gbà jẹ́. Àmín o. Àmín o. Ọlọ́run má ṣe gbàgbà jẹ́. Ibi ẹgbẹ́ wa bá ti ń náwó. Àwa ò ní àwọn débẹ̀ ká lọ ná gidi. Kájọ máa gbádùn orúkọ láyé bí. Ọlọ́run má ṣe bàbá ìfẹ́. Ọba bàbá tó dé òkú sí mo kí ẹ máa mi. Ọlọ́run má ṣe bàbá ìfẹ́. Ọlọ́run má ṣe bàbá ìfẹ́. Èyí la jáwé oyè. Ajáwé oyè lè yèyé lórí.
Kilarigbo Live TV, Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.